Ìjà orogún Mariam fọmọ odò fọ́ ìyáálé ẹ̀ lórí nìyẹn bá kú pátápátá. Abilékọ kan, Mariam Ibrahim, yóò rojọ́ ẹnu ẹ̀ á fẹ́rẹ̀ẹ́ bó kó tóó lè bọ́ nínú àjàgà tó kó ara ẹ̀ sí yìí, ìyẹn tẹ́sẹ̀ tó ṣẹ̀ ọ̀hún kò bá la ìjìyà ikú lọ fún un. Ìyáálé ẹ̀, Hafsat Ibrahim, ló lọ́ọ́ bá nínú yàrá tíyẹn wà, ó sì la ọmọ odó mọ́ ọ lórí, obìnrin náà sì gbabẹ̀ kú nípìnlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ahmed Mohammed Wakil, fi síta fáwọn oníròyìn nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó ṣàlàyé pé Mariam tó ń gbé ní abúlé kan tí wọ́n ń pè ní Gáà ní wọ́ọ̀dù Pálí níjọba ìbílẹ̀ Alkaleri nípìnlẹ̀ náà lọ́wọ́ àwọn tẹ̀ lọ́jọ́ 22 oṣù kọkànlá ọdún yìí lórí ẹ̀sùn pé ó pa ìyáálé ẹ̀. Ọkọ àwọn obìnrin yìí, Ibrahim Sambo, ẹni 40 ọdún, ló mú ẹ̀sùn ìyàwó rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá kan tó wà ní Maina Maji, tó sì ṣàlàyé fún wọn pé Mariam ti la ọmọ odó mọ́ ìyàwó òun kejì lórí, ìyẹn sì ti ṣèṣe gidigidi, èyí tó mú kí wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn alábọ́ọ́dé tó wà lábúlé náà. Ṣùgbọ́n àwọn dókítà tó yẹ obìnrin ọ̀hún wò sọ pé òkú ni wọ́n gbé wá. Nígbà táwọn agbófinró gbọ́ pé obìnrin náà ti kú, wọn ò fi àkókò ṣòfò rárá tí wọ́n fi lọ gbé ìyàwó tó ṣiṣẹ́ burúkú yìí. Kò sì dá àwọn ọlọ́pàá láàmú rárá tó fi jẹ́wọ́ pé lóòótọ́ lòun wọnú yàrá ìyáálé òun lọ lóru ní nǹkan bíi aago 12 tóun sì la ọmọ odó mọ́ ọ lórí. Nígbà tó ń ṣàlàyé ìdí tó fi ṣe bẹ́ẹ̀, obìnrin yìí ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ 22 oṣù kọkànlá ní ìyáálé òun yìí, Hafsat Ibrahim, ẹni 20 ọdún, rán ọmọ rẹ̀ ọkùnrin Abdulazeez Ibrahim, ẹni ọdún 5, pé kó wáá fóun ní ìdí ẹran díndín tí wọ́n ń pè ní sìré lédè wọn. Ó ní bóun ṣe jẹ ẹran náà tán ni ara òun ò lélẹ̀ mọ́, tí inú bẹ̀rẹ̀ sí í run òun. Níbi tọ́rọ̀ náà lè dé, níṣẹ́ lòun bẹ̀rẹ̀ sí í bì. Ó lákìyèsí tóun ṣe yìí lòun fi pe ìyàwó àbúrò ọkọ àwọn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Faisal Hamisu, tóun sì fọ̀rọ̀ náà tó létí. Olóbìnrin yìí sọ fóun pé ó ṣeéṣe kó jẹ́ pé ọgbẹ́ inú ló ń yọ òun lẹ́nu. Ṣùgbọ́n ó jọ pé ìdáhùn tí ìyàwó àbúrò ọkọ Mariam fún un kò tẹ́ ẹ lọ́rùn, ó sì jọ pé ó fura sí ìyáálé rẹ̀. Pẹ̀lú ìbínú ni Mariam fi wọ ilé ìdáná wọn lọ, tó sì lọ gbé ọmọ odó níbẹ̀. Bó ṣe gbé yàrá ìyáálé rẹ̀ ló mórí lé, tó sì fọmọ odó náà fọ́ ọ lórí. A gbọ́ pé obìnrin náà ṣèṣe gidigidi, èyí tó mú kí wọ́n gbé e lọ sílé ìwòsàn alábọ́ọ́dé kan, ṣùgbọ́n ibẹ̀ làwọn dókítà ti fìdí rẹ̀ múlẹ̀ pé obìnrin ọ̀hún ti kú. Títí di bá a ṣe ń sọ yìí la gbọ́ pé afurasí ọ̀daràn náà wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí wọn. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.